Bó bá ṣe jẹ́.
Wọ́n jí ọmọ iléèwé sẹ́kọ́ńdìrì gbé ní ìlú Ìbàdàn. Ní àárọ̀ kùtùkùtù Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 12 oṣù kejì ọdún 2026 yìí ni àwọn ajínigbé jí ọmọ ilé ẹ̀kọ́ sẹ́kọ́ńdìrì ìpele kejì ti ilé ẹ̀kọ́ Monarch Model College gbé ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ ní òun rí àwọn ajínigbé náà nínú ọkọ̀ tí kò ní nọ́ńbà tí àwọn tí wọ́n wà nínú rẹ̀ sì da nǹkan bojú. Ó ní wọ́n tẹ̀lé ìyá ọmọ náà títí ó fi sọ ọmọ rẹ̀ kalẹ̀ nínú ọkọ̀. Ó tẹ̀síwájú pé àwọn ajínigbé náà dira pẹ̀lú ohun ìjà olóró bíi ìbọn, èyí tí wọ́n fi ṣẹ̀rù ba àwọn èèyàn. Ó ní wọ́n fi ìbọn fọ́ táyà ọkọ̀ arábìnrin náà, ìyẹn RAV4 tí nọ́ńbà rẹ̀ jẹ́ KRD 350 GP ti ìpínlẹ̀ Èkó. Aláròye gbọ́ pé bí ọmọ náà ti dúra tó láti já ara rẹ̀ gbà lọ́wọ́ àwọn ajínigbé náà, síbẹ̀ ọwọ́ wọn tẹ̀ ẹ́ ni wọ́n bá mórí lé ọ̀nà Challenge. Wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ náà tó àgọ́ ọlọ́pàá tí ó wà ní oríta Challenge létí kí ìyá ọmọ náà àti àwọn ọlọ́pàá tóó darí padà sí ibi ìṣẹ̀lẹ̀ náà ní aago 8:30 òwúrọ̀ yìí. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Olúṣọlá Ọláyínká Àyànládé ní wọn kò fi ìṣẹ̀lẹ̀ náà tó òun létí ní kété tí ó ṣẹlẹ̀. Ó ní a kò tí ì gbọ́ ohunkóhun lẹ́nu àwọn ọlọ́pàá nípa ohun tí àwọn ajínigbé náà fẹ́ tàbí ipò tí ọmọ iléèwé náà wà lọ́wọ́lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ yìí ti dá ẹ̀rù sí àwọn ará ìlú lọ́kàn pẹ̀lú àìsí ààbò tó péye ní orílẹ̀-èdè yìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.